O, Ìjẹ̀bú o, ẹ̀wẹ̀ so. Ayé gbàdẹ̀bù wí ní tiẹ̀ wíní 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 wíní. Ayé tún gbàdẹ̀bù wí ní tiẹ̀ wíní wíní. Ẹ mọ̀ pé ní tó kù Ìjẹ̀bú àti fi ṣọdún alágẹmọ ni. Ilé ọmọ alágẹmọ tún ọ̀yọ́yọ́. Àwa lọmọ káàárẹ̀ káàárọ̀ kọ́ nígbà wọ́n fi roko tán lé bàbá wa ẹyẹ ti lọ. Àwa lọmọ mo ní súnlẹ̀ wò lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́lẹ̀ òkùnkùn mọ̀lẹ́mọ̀lẹ́ bàbá wa. Àwa lọmọ nígbà ọmọdé o, ọmọ nígbà ọmọ ọmọ ọmọ. Àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni. Ìran bàbá wa ló gángan náwó dọ́là lọ́jọ́ sí ìgbà òyìnbó dé wá lọ́wọ́ òun wá pọ̀ sí.
Orúkọ mi ni Chief Mrs Tèmítọ́pẹ́ Àpèsánni, Yèyé Adéṣẹwà of Oriwon Kingdom. Ẹgbẹ́ tiwa ní Arọ́bayọ̀ obìnrin Classic Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí ibà ẹni o, ọ̀gbágbá gbàtẹ̀wọlẹ̀, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ adókìní lọ́wọ́ o, ẹ̀ túbọ̀ pẹ́ fún wa o, ojúde ọba ìwé á ní ṣàṣemọ́ o.
Orúkọ tèmi ni Alhaja Rafiat Sanni, Yèyé Oge Arọ́bayọ̀ Akilẹ̀ Ìjẹ̀bú obìnrin Classic. Mo kí kábíyèsí wa dáadáa wípé adé apẹ́ lórí, ìrùkẹ̀rẹ̀ àdàbẹ́rẹ́ o, ẹ̀mí wọn á gùn á pọ̀n wá jìnnà o. Gbogbo ará Ìjẹ̀bú pátápátá, mo kí wa kú ewu ọdún èní o, àṣọpọ̀lọpọ̀ ẹ̀ o, eléyìí ò ní ṣàṣedágbére fáyé o, àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù o, àwa la bá máa wá, àwọn náà la bá máa bá, ànífẹ́ nìkankan ṣàwátì ní gbogbo wa. Ẹ ṣe gbogbo.
Orúkọ mi ni Alhaja Àwésù Ṣukuratu Adébísí, Balógun ẹgbẹ́ Arọ́bayọ̀ Akilẹ̀ Ìjẹ̀bú Classic, àṣeyọrí ní tiwa. Kábíyèsí bàbá wa àgbàgbà àgbàtẹ̀wọlẹ̀, ìgbà ọdún ọdún kan ni o, kẹ́mi bàbá túbọ̀.
Towólawí Ọlákúnlé Ọlálékan, mo jẹ́ kan nínú ọmọ ẹgbẹ́ Arọ́bayọ̀ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. A kí ọba ẹni kábíyèsí aláìlúwà Ọba Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá the second. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ẹ ṣoko jẹ papẹ́ o, Ọlọ́run adó tè wọ́n o, Ọlọ́run á tún fún wọn lókun àtagbára tí wọ́n máa fi ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Ìjẹ̀bú State adé dúró dè yá amúrétì pẹ̀lú ògo Ọlọ́run, aṣojú ẹ̀mí wọn, adéṣojú ẹ̀mí dédé ẹni.
Bídèmí Adélájà, kábíyèsí òrìṣà Ìjẹ̀bú o, gbogbo ọmọ ẹgbẹ́ ń kí yín o, aṣọdún yìí àtúnṣọdún mi o.
Mi ni Alhaji Ọláyínká Sule, the Babalaje of Igando, the Etagiwa Jagomolu of Akilẹ̀ Ìjẹ̀bú, ọkùnrin. Mo kí kábíyèsí ọba wa aláyélúwà wípé wọ́n kú ọdún, wọn kú yèdún o, àṣèyí ṣàmọ́dún o. Mo kí gbogbo ọmọ ẹgbẹ́ Jagunmólú wípé mo kí wọn, wọ́n kú ọdún, wọ́n kú yèdún, ẹ̀mí á ṣe púpọ̀ ẹ lọ́dún tó ń bọ̀, a máa bára wa ṣe lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe wá o, kò ní ṣe ọmọ Jagunmólú ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Èmi ni Ẹ̀tàgíwá Jagunmólú, ẹ ṣé.
Alhaja Zainab Afọlábí, ìyálóde ẹgbẹ́ Jagunmólú ọmọọba and ìyá ẹgbẹ́ Bọ́bagúnwà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. So inú mi dùn fún ọdún Ojúde Ọba tá a máa ń ṣe ní Ìjẹ̀bú. Ó jẹ́ pé ó jẹ́ ohun ìwúrí fún gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú nílé toko, gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú pátápátá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Ọ̀gbágbá Gbọ́tẹ̀wọlẹ̀, Kábíyèsí GCON, bàbá Àwùjalẹ̀ Síkírù Àwùjalẹ̀, bàbá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, nítorí pé àsìkò yìí ó máa ń jẹ́ kí àwọn ọmọ Ìjẹ̀bú, gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, ká parapọ̀, ká meet ara wa, gbogbo àtàtìrà for long. Ó jẹ́ kí love and unity kó wà láàrin gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú.
I'm Mrs. Ọmọ́tọ́lá Ọmọlàbákẹ́ Bákàrè, Yèyé Bọ̀rọ̀kìnní of Jagunmólú Ọmọọba Akilẹ̀ Ìjẹ̀bú. Ìjẹ̀bú I wish all of them the best thing in life. Whatever they desire by themselves, God should make it true.
Ní Ìyálòde Adéṣọlá Ògúndìbò ọmọ Adébọ̀gún. I wish the people of Ijebu land pé ọdún tó ń bọ̀, ojú gbogbo wa tún pé o, ẹsẹ̀ wa pèlè o.
Ìyáàfin Afusatu Olúṣọlá Adéṣẹwà, ọmọ Ìjẹ̀bú Òde rèmi wà. Mo jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ Jagunmólú obìnrin ti Aníkìláyà ti ilẹ̀ Ìjẹ̀bú.
Oyè wọn rí yèyé ṣẹwà.
Èmi rí yèyé ṣẹwà ẹgbẹ́ Jagunmólú Aníkìláyà obìnrin. Ní orúkọ gbogbo, lórúkọ ìyálòde wa, ọba obìnrin, mo kí kábíyèsí aláyélúwà Ọba Síkírù Adétọ̀nà, Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú land, àti gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti gbogbo àwọn kábíyèsí in council fún ayẹyẹ Ojúde Ọba ti 2025 tí à ń ṣe yìí. Mo kí wọn wípé àṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àṣọdúnmọ́dún láṣẹ Èdùmàrè. Tó bá dọdún tó ń bọ̀, àtúnjọ ṣe o.
Afternoon, everyone. My name is Alhaja Mobola Olajide. We are members of Joyful Sisters. We came all the way from Lagos to rejoice with Ijebu people, to celebrate Ojude Oba with them. And I wish Kabiyesi Awujale Ijebu many heartful, blissful years ahead. We enjoy ourselves. This is our first time of coming to this blissful occasion, but we really enjoy ourselves. I think by next year we should be able to be here as well.
Shakiru Lai Oyefeso, ẹgbẹ́ Bọ́bagùtẹ́ of Ijebuland. This has been a ritual. It's a yearly ritual, and then it's dated back to some years back during the time somebody decided to go and greet Kabiyesi in his palace to settle the rift, a permanent rift. So that I was very happy to pay a visit to Kabiyesi, and that is why you call it Ojude Oba.
Gadairo, Honorable Commissioner for Transportation, Ogun State. Well, on behalf of the Giwa of the Ẹgbẹ́ Bọ́bagùtẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú Ọkùnrin, myself and all of my colleagues who are here express our felicitations, our gratitude, our honor, our respect to the Awujale of Ijebuland, the one and only Ọba Sikiru Adetona.
KKO lórúkọ mi. Yeah, akí kábíyèsí, akí kábíyèsí wa, kí bàbá wa Àwùjalẹ̀, akí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́. Àìnú wa dẹ̀ dùn pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe nílùú léde. History ti wà tipẹ́tipẹ́ tí wọ́n pé after ọjọ́ kẹta ọdún, Ojúde Ọba ló kàn. Ó ti di gbogbo ìlú mọ̀ọ́ká tí gbogbo ayé tó ń ráwọ́ sí tọ́dẹ̀ tí gbogbo ojú ẹsẹ̀ tó ń pé síjẹ̀bú Òde títí láéláé dẹ̀ ló máa ṣe.
Ní Ọ̀túnba Fẹ́mi Ajayi, Asọ̀lúdẹ̀rọ̀ ẹgbẹ́ Bọ́bagùntẹ́ ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú, baálẹ̀ ìlú Àlèmáfò Ìjẹ̀bú Èrúnwọ̀n. A fi àsìkò yìí kí gbogbo, kí kábíyèsí aláyélúwà Ọba Káyọ̀dé Síkírù àti gbogbo àwọn gíwá, ìyálóde ẹgbẹ́ àti gbogbo ọmọ Ìjẹ̀bú ní tilé lóko pé wọ́n kú ọdún, wọ́n kú ìyèdùn, ẹ̀mí aṣọ́pọ̀ ọdún o.
Orúkọ mi ni ọmọọba ẹnjìníà Olúgbénga Adékúnlé Olúgbilé, the former chairman, Ìjẹ̀bú Òde Local Government. Mo kí gbogbo ọmọ Ìjẹ̀bú pátápátá, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, àti gbogbo àwọn àlejò tó wá sí Ojúde Ọba 2025. Àti fọlọ́run lágbára Ọlọ́run, àtúnṣe máa ṣe lọ́dún tó ń bọ̀ ní o, àní pín ìdí o, ṣáà máa lé sí o. Thank you very much, gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́.
I'm Ọ̀túnba Bámòfin Edward Tayo Dugbesan. Well, on behalf of the Egbe Bobagute, I'm the Bamofin of the Egbe. I greet and salute His Royal Majesty, His Imperial Majesty, Ọba Sikiru Kayode Adetona Ogbagba, Paramount ruler of Ijebu land, on this 2025 Ojude Oba celebration. In fact, it is unprecedented. The turnout is massive. We have never seen it this big, and we have not seen anything yet. You can see the time now. It's 1 o'clock, and we've not done half of the parade. And the Ẹṣins are still going to come in. The market women are still going to come in. So it's a glorious day. It's a very busy day, and I congratulate the Excellency, the Governor of Ogun State, and the chairman of this occasion, all the Obas in Akile Ijebu. Ijebu consists of Remo, Ijebu, you know, all of you. I greet all the Obas, and I greet my Giwa in my Egbe, Tumba Bobashelu, Giwa Adesoya, and the EXCO, and the Olóyè Ẹgbẹ́, and my fellow Gutes, àṣeyẹ ṣàmọ́dún, àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ o.
Kẹ́mi Akérèlé. Yeah. Àwùjalẹ̀ Ọ̀gbágbá, èmi ọmọ ẹgbẹ́ Bọ́bagùntẹ́ Akílẹ̀ Ìjẹ̀bú. A kí kábíyèsí o, àá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀ àti àlàáfíà ní orúkọ Jésù.
A wà níbi Ojúde Ọba. Mo wá láti Port Harcourt. This is my third time of coming to Ojúde Ọba. I always have interest of watching it. I'm so happy to be here. I took first flight to make sure I'm here to watch Ojúde Ọba. My friend is here, Alhaja Laide Balogun. She's this year she invited me. This is my third time. Ojúde Ọba is very interesting, and I love to be here next year again. God bless you. Ìjẹ̀bú àkábíyèsí o, wàá pẹ́ fún wa, ọjọ́ yín máa pẹ́, ẹ pẹ́ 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 pẹ́, ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ continue to enjoy your throne in Jesus' name.
Ìyálòde Abíọ́lá, ọmọ Òkúnáwọ̀, the Bobashua of Ijebu land, the number one Bobashua of Ijebu land. And ẹgbẹ́ mi ni ẹgbẹ́ Bọ́bagùtẹ́ Olú Ìwà Akilẹ̀ Ìjẹ̀bú. We were born in the year 1959, 1960, 1961. Àwa ni àkọ́bí ọba, òun náà ṣe ń pè wá ní Bọ́bagùtẹ́ àkọ́bí ọba. And Àwùjalẹ̀ gọ́gọ́ bàbá wa Ọ̀gbágbá Gbọ́tẹ̀wọlẹ̀, ọmọ alóhun tóyìnbó onílé òyìnbó olóòṣà, àwọn náà fún wa ní orúkọ Bọ́bagùtẹ́ Olú Ìwà, the golden face of Ijebu land.
Orúkọ tèmi ni Bọ́lá Tító Táwàkálítù, ọmọ bíbí inú Ìjẹ̀bú Òde. A bí mi níjẹ̀bú Òde, mo lọ́kọ níjẹ̀bú Òde. Mo ti ń wá sí Ojúde Ọba ńsìn for the past 16 years ni mo ti ń wá. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ pátápátá látòkè délẹ̀. Mo kí ẹgbẹ́ Bọ́bagùntẹ́ Olú Ìwà pátápátá. Mo kí gbogbo wọn pé a kú ọdún o, àṣèyí ṣàmọ́dún o. Ọlọ́run ní fẹ́ lè ṣe àṣemọ fún gbogbo wa o. A máa lékún ni a ní dín o. Ọlọ́run á lọ́ra ẹ̀mí gbogbo wa o. Ọdún á yabo fún gbogbo wa. Ọlọ́run ní fẹ́ lè ṣe àṣemọ fún wa o. Mo tún wá fi àsìkò yìí, mo fi kí gbogbo àwọn ẹgbẹ́ mi pátápátá, Bọ́bagùntẹ́ Olú Ìwà Akilẹ̀ Ìjẹ̀bú. Mo bẹ̀rẹ̀ láti lórí Ìyálóde Abíọ́lá ọmọ Òkúnáwọ̀. Mo kí ọ̀tún mi, mo kí ara mi ẹ̀ta Ìyálóde, mo kí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá pé a kú ọdún o, àṣèyí ṣàmọ́dún o.
Afusatu Modúpẹ́ Kọ́ládé, mo wá láti ìlú London láti wá bá wọn ṣe ti ayẹyẹ ti Ojúde Ọba. Mo dẹ̀ fi àsìkò yìí kí ẹ̀gbọ́n mi Ọ̀tún Yèyé Balógun Ṣọ̀tẹ̀. Mo dẹ̀ tún fi àsìkò yìí kí Ọ̀tún Balógun Ṣọ̀tẹ̀ wípé wọ́n kú ọdún àṣeyí ṣàmọ́dún.
Orúkọ mi ni Alhaja Mọ̀síratìlì Adíkúbà. Ẹgbẹ́ Bọ́bagùntẹ́ obìnrin Olú Ìwà, a kí Ọba Síkírù Àwùjalẹ̀ Adétọ̀nà, wọ́n á pẹ́ o, wọ́n á pẹ́ fún wa o, wọ́n á fọwọ́ péwú, wọ́n á forígì jobì, wọ́n á túbọ̀ pẹ́ fún wa nínú owó, nínú àlàáfíà.
Madam Abibat Oyewole Elétì, mo dẹ̀ wá láti ìlú London. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹgbẹ́ Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ̀hún àwọn ẹgbẹ́ Bọ́bagùntẹ́ obìnrin Olú Ìwà, a kú ọdún, a kú ìyèdùn, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ìwòyí next year, a tún péjọ láti ṣe Ẹgbẹ́ ọdún yìí nǹkan kò ní ṣe wà ní sàárẹ̀ o. Mo dẹ̀ wá fi àsìkò yìí kí ọba Síkírù Adétọ̀nà, wọ́n á dàgbà, wọ́n á gbó gbogbo, wọ́n á máa rí wọn bá. Mo dẹ̀ tún wá kí Ọ̀túnba Àlàdé Ṣọ̀tẹ̀, ọkọ sister mi ni. Mo dẹ̀ fi àsìkò yìí kí sister mi náà, Alhaja Modinat Ṣọ̀tẹ̀, ẹ̀hún Ọ̀túnba, yèyé Ọ̀túnba Ṣọ̀tẹ̀. So a máa rí ọdún yìí ṣe, àní ṣàárẹ̀.
Àyìnbá Yẹ́misí Fàṣàwẹ̀, ìyálóde ẹgbẹ́ Gbọ́baníyì, olórí olórí Àyìnbá Yẹ́misí Fàṣàwẹ̀, Akínlẹ̀ Ìjẹ̀bú. Mo fàsìkò yìí kí bàbá mi Ayínkiláyà, kábíyèsí Ọ̀gbágbá tù Àwùjalẹ̀, pé wọ́n túbọ̀ pẹ́ fún wa o, wọ́n á kó wa jẹ̀pẹ́ o. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn fún ribitiribi tó ń ṣe níjẹ̀bú Òde àti Ìjẹ̀bú generally. Pẹ̀lú ògo Ọlọ́run, ojú wọn máyì wọ́n ṣe máa gba Ìjẹ̀bú State yẹn fún wa. Ọlọ́run á dẹ̀ ṣe fún wa.
Olúfúnmiláyọ̀ Alátiṣe, aya Lawal. Èmi ní balógun ẹgbẹ́ Gbọ́baníyì, olórí olórí, olórí olórí Akilẹ̀ Ìjẹ̀bú, Àyìnbá Yẹ́misí Fàṣàwẹ̀. Kábíyèsí Àwùjalẹ̀ àgbààgbà, ẹ túbọ̀ pẹ́ fún wa o. À á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ fún wa. Inú wa máa ń dùn lọ́dọọdún làwa rẹ́gbẹ́rẹ́gbẹ́. Inú wa máa ń dùn bá ṣe ń wá tá à ń bá yín. Àtúnṣe ọ̀pọ̀lọpọ̀ àtúwálẹ̀mí àtúbà yín. Akí gómìnà wa náà Dàpọ̀ Abíọ́dún, òun náà pẹ́ fún wa àti ìyàwó wọn. Àwa náà pẹ́. Gbogbo ẹgbẹ́ Gbọ́baníyì pápátá, olórí olórí tí Àyìnbá Fàṣàwẹ̀ Akilẹ̀ Ìjẹ̀bú, akí gbogbo yín o.
Ìyálóde Bọ́bagùntẹ Bàṣírí, obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú, Ìyálóde Mọ́tọ́lání Adédayọ̀ Lawal. Mo kí gbogbo ọmọ Akílẹ̀ Ìjẹ̀bú pé a kú ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Kábíyèsí àtúbọ̀ pẹ́ fún wa. Ìjẹ̀bú State wa yìí náà tẹ̀ wá lọ́wọ́ lágbára Ọlọ́run. Àwa gan rè lójúde ọba o, àtúbọ̀ ju ẹni ṣe o. Akílẹ̀ Ìjẹ̀bú àtúbọ̀ má dùn ju wa o. Ẹni bọ̀jẹ̀ ìdédé ni o.
Orúkọ mi ni Yèyé Ṣẹ́wà of Ìjẹ̀bú-Land, Chief Mrs Tóyìn Olúwọlé, and Ìyálóde Bọ́bakẹ́yẹ Double Tóyìn, Bọ́bakẹ́yẹ obìnrin Double Tóyìn Akilẹ̀ Ìjẹ̀bú. Gbogbo ẹmọ Ìjẹ̀bú, ẹ kú ọdún èní o, ọdún àyàbò àti ṣèyí àtúnṣe míì sí. Gbogbo àwọn tó wá láti ọ̀nà jíjìn tó wá bá wa ṣe, àtàwọn tá wà ń bí, Olúwa pọ̀nà mọ́ fún gbogbo wa o. Ọdún àyàbò Ìjẹ̀bú o, ọmọ alárẹ̀ o, ẹ̀wẹ̀sọ ọmọ alárẹ̀ o, Ìjẹ̀bú alárẹ̀, ayé ayẹ̀wọ̀n títí.
Èmi ni ọ̀tún ìyálóde ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Double Tóyìn, Bọ́láńlé Tìjání. Akí kábíyèsí wa, kábíyèsí á pẹ́ fún wa. Wọ́n ti ń pọ̀ wá bọ̀ látọjọ́ tó ti pẹ́, àní jábọ́ lẹ́yìn wọn. A kí wọn, àgbà wọn á túbọ̀ dálẹ̀, wọ́n á pẹ́ fún wọn, wọ́n á jèrè àwọn ọmọ wọn, á jèrè àwa náà. A kí gbogbo ará Ìjẹ̀bú Òde lápapọ̀ o, gbogbo akilẹ̀ Ìjẹ̀bú, a kí yín o. Ojú wa máa rọ́dún, ọdún ayọ̀ la máa ṣe o. Ọlọ́run ní ṣeré láṣẹ mọ́ o. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ a máa rówó fi ṣe o. Àwọn náà á wà pẹ̀lú gbogbo wa o.
Orúkọ mi ni Mrs Nosimot Williams, Yèyé Mòkun Bọ́bakẹ́yẹ Akilẹ̀ Ìjẹ̀bú. Mo fi àsìkò yìí kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba wípé ọjọ́ èní ṣe ojú ẹ̀mí gbogbo wa, pèmí náà Ọlọ́run kà mí yẹ máwọn tó wà níbí lénìí. Mo tún fi àsìkò yìí kí kábíyèsí wa, ọba wa Àwùjalẹ̀ Síkírù Adétọ̀nà, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Orúkọ mi ni Kẹ́yẹ Olúwayẹmísí Lawal. Ó ń fi àsìkò yìí kíká gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Bọ́bakẹ́yẹ Double T obìnrin àti kábíyèsí Àwùjalẹ̀ pé adé á pẹ́ lórí, Wọ́n á túbọ̀ pẹ́pẹ́pẹ́ fún wa, wọ́n á kó wa jẹ pẹ́. Wọ́n ṣe é tó fi kó wa jẹ. Ọdún yìí jẹ́ kí gbogbo wa ká papọ̀, ká unite papọ̀. Gbogbo ẹ̀wọ̀n míì wà ní diaspora. Somebody like me, I'm in diaspora, but I came home just because of this festival. So it's kind of a unity for all the Ijebus all over the world. And we thank him. Otherwise, people like us, maybe we don't even know the culture. We need to know our culture. And this is a cultural heritage. This is what we inherit from our forefathers.
Orúkọ tèmi ni Chief Mrs. Àjọkẹ́ Ajímàtì, Ọ̀túnba Móyègẹ́sọ̀ Òdòná Foríjà, alias Àjọkẹ́ Stores Ìjẹ̀bú-Òde. Mo kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo sì kí ẹgbẹ́ Bọ́ba Kẹ́yẹ Double T wípé a kú ọdún, a kú ìyèdún, àṣèyí ṣàmọ́dún o, àní fọmọ wa ṣe lágbára Ọlọ́run. Àwa tá a wá lọ́dún yìí náà la máa wá nígbà míì. Gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́, mo kí gbogbo yín, àná ò ní fẹlẹ́ ìṣàṣemọ́ fún wa.
A kí bàbá wa Àwùjalẹ̀, Ọlọ́run á rẹ̀mí wọn fún wa, wọ́n á gùn lẹ́mìí. Ojú wọn ní Ìjẹ̀bú ló kàn ló máa ṣe. Ìjẹ̀bú State yìí á máa gbà lójú wọn, ẹ̀mí wọn máa gùn fún wa. Ọlọ́run máa ṣe wọ́n ní bàbá dáadáa, bàbá alálùbáríkà. Wọn ò ní kú fún nísìnyí, wọn ò tí ì ní kú rárá lágbára Ọlọ́run. À ń gbàdúrà kẹ́mi wọn gùn, ẹ̀mí wọn dẹ̀ máa gùn lórúkọ Jésù lágbára Ọlọ́run.
Láti New Jersey, mo wálé torí ọdún tó ń ṣe yìí. Gbogbo ẹgbẹ́, mo kí yín o. Ìyá ẹgbẹ́, mo kí yín o. Ẹ kú iṣẹ́, ẹ kú gbogbo wàhálà yín o. Àní rí bànújẹ́ o. À á ṣe àṣọ àmọ́dúnmọ́dún, à jẹun ọmọ, àní kò ní korò mọ́ wa lẹ́nu o. Ọba wa náà hàn ní nìnira o, á pẹ́ lórí oyè o. Ẹ ṣé o, thank you very much. Ẹ kú ìfẹ́, ẹ kú àgbàmọ́ra wa o. Ọlọ́run á fún gbogbo wa lálàáfíà, àṣeyí ṣàmọ́dún o. Next year á tún wá, á tún ṣe jù báyìí lọ o. Yéé!
Alájà Adẹ́nìkẹ́ Kọ́lédafẹ́. Kábíyèsí Àwùjalẹ̀, wàá gbádùn, wàá lálàáfíà o, wàá túbọ̀ pẹ́pẹ́ fún wa o, ẹlẹ́yìnkẹ́ oníṣáájú o lágbára Ọlọ́run. Àwa tá à ń ṣẹgbẹ́ Ìjẹ̀bú Òde, ẹgbẹ́ tiwa ní Ọbáfúwàjì, Ọbáfúwàjì làwà obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Alájà Mojísọ́lá Àtòyègbè Bọ́bagòtẹ́ Gold. Mo kí kábíyèsí Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde. Mo kí ìyálòde mi Olúwatóyìn Abẹ̀rù Àgbà. Mo kí gbogbo ẹgbẹ́ Gòtẹ́ Gold lápapọ̀ wípé a kú ọdún òní o, àṣeyí ṣàmọ́dún o, ojú á máa rọ́dún o, àníyàn kú o, ẹnìkankan ò ní dín láàrin wa o. Ọlọ́run bá máa gbọ́wọ́ gbogbo wa sókè o, ojú wa máa rọ́dún o, ayọ̀ á máa báyọ̀ fún wa o, ijó á máa bíjó fún wa o. Ọ̀là láúlá wàlà kùwátá ìlà àbìlà ilẹ̀ azim.
Judith Odutola. I'm not Yoruba, but I'm married to Yoruba. I plan to attend this festival. I belong to my age group, Gute Gold. This is my first experience, and I think I love it. This is what we call culture, and each year it happens, of which is promoting the culture of Ijebu, and I don't regret getting married in Ijebu land. So I'm happy to be here today, and God bless the tradition to continue. Thank you.
Orúkọ mi ni Adéjọkẹ́ Ayafẹ́túgà níjẹ̀bú Òde. Mo fi àsìkò yìí kí ọba wa Ọ̀gbágbá, kábíyèsí aláyélúwà. So ọdún èní ó tún yàtọ̀ sí ọdún tí ó ti last year. Èrò tún wálé, gbogbo wa la ń gbádùn Ìjẹ̀bú. So mo fi àsìkò yìí kí gbogbo rẹ́gbẹ́rẹ́gbẹ́ àti àwọn ẹgbẹ́ mi Arọ́bayọ̀ Fẹ̀sọ̀gboyè. Inú mi dùn pé mo wà nílé lásìkò nítorí mi ò kí ń gbé Nàìjíríà.
Wọn bá all every year dẹ̀ ni máa ń ṣe. Lèmi náà dẹ̀ tún máa ń rí nǹkan mèremère láàrin wọn. Mo wá fi àsìkò yìí kí ìyá ẹgbẹ́ wa, Mrs. Adélájà, àwọn náà wà ní ẹgbẹ́ Bọ́ba Kẹ́yẹ.
Ìyálóde ẹgbẹ́ Bọ́ba Gbìmọ̀ obìnrin Akínlẹ̀ Ìjẹ̀bú, mo kí bàbá wa kábíyèsí aláyélúwà, ọjọ́ wọn kó túbọ̀ dalẹ̀, kọ́lọ́n jẹ́ kí bàbá pẹ́ fún wa, ká máa rí wọn bá lọ́dọọdún, kọ́lọ́n má fi lè àṣemọ fún wọn àtàwa náà ọdọọdún báyìí, kí gbogbo ẹsẹ̀ ẹgbẹ́gbẹ́gbẹ́ kó máa pé ní agbára Ọlọ́run, kọ́lọ́n kó máa jẹ́ ká rọ́dún sí i lọ́dún sí i.
Orúkọ mi ni Ìyálóde Taibat Ọmọ́wùnmí Àlàbá láti ìlú Ìdọ̀wá, ọmọ Dàgbúrèwé ni mí láti ìlú Ìdọ̀wá. Yeah. Ah. Kábíyèsí o, ibà ẹni ọ̀gbágbá agbátẹ̀wọlẹ̀ di Àwùjalẹ̀ of Ìjẹ̀bú land, mo kí wọ́n o, wọ́n á túbọ̀ kẹ́ni jẹ̀pẹ́ o, wọ́n á túbọ̀ kẹ́ni jẹ̀pẹ́, ibi ẹ̀rù tì ní báyìí ni wọ́n á túbọ̀ kẹ́ni débẹ̀. Mo wá kí dédé àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ in council, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú, wọ́n tó ọmọ ṣe. Mo dẹ́ kí wá kí dédé àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ pápátá, àwọn ẹ̀gbọ́n ẹni, àwọn àbúrò mi, mo kí wọn pé wọ́n kó àlàjá ọdún, ẹ̀mí aṣọ́pọ̀ rẹ̀, ìwòye ọdún rẹ̀ ń bọ̀, àbáwá náyà àti àyè náà láàfíà rẹ̀ ni.
Orúkọ tèmi ni Adébísí Adédìpẹ̀. Orúkọ ẹgbẹ́ tiwa ni Bọ́ba Gúngún Diamond, obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. Mo kí olórí wa Samosa Ngozi, ọba ni o. Mo kí gbogbo àwọn ìta àtọ̀tún, mo kí gbogbo àwọn ìyálóyè complete. Mo wá kí Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú wa pé kádé ó pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ẹgbẹ́ Bọ́ba Gúngún Diamond, mo kí gbogbo ọmọ ẹgbẹ́ náà. Àwọn ará Ìjẹ̀bú náà, mo kí gbogbo wọn àti gbogbo àwọn ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ tó kù, wọ́n kú ọdún o, àṣeyí ṣàmọ́dún o.
Agiwa Ọlájídé Alébíoṣù. Akí kábíyèsí aláyélúwà pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wọn tó ṣe ọdún yìí náà ló máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Akí gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà, ibi tó ti ń mú owó náà tó ti fi ń ṣe rẹ́gbẹ́rẹ́gbẹ́ yìí, Ọlọ́run á bá fi ọ̀pọ̀ rọ́pò. A dẹ̀ gbàdúrà pé Ìjẹ̀bú State náà tá à ń wojú ẹ̀ yìí, kọ́lọ́run bá jẹ́ kó já sáyọ̀ lágbára Ọlọ́run.
Àwa lọmọ onígbò má dé o, ọmọ onígbò má wọ̀ má wọ̀, àjòjì tó bá wọ gbòòrò lé bàbá wa yóò dẹni ẹbọra ni. Ìran bàbá wa ló kọ́kọ́ náwó dọ́là lọ́jọ́ sí ìgbà òyìnbó dé wá lọ́wọ́ òun wá pọ̀ sí tó dánwó ẹrú tó dánwó ọmọ náà fi ní kékeré jẹ̀bú owó ní àgbà jẹ̀bú owó, kẹlẹ̀bẹ̀ jẹ̀bú owó, ìtọ́ jẹ̀bú owó, kékeré jẹ̀bú owó, pupa jẹ̀bú owó, dúdú jẹ̀bú owó ní nílé bàbá.